Yorùbá Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Olóko ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé sí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá.
Nation ni àwọn kan ń takò. Èpè àólẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́. Torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey. Wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹ́ ò sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Professor Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò má ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Sunday Ìgbòho owó kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Màmá Dúpẹ́ Onítìrí ẹ kò má ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Kóìkí Mídíà o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Ìfẹ́ Olúlé ké o má ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Èyí ń dára tẹ́ni ológo ẹ ò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Ọmọlúkà bàbá Èkìtì yẹ kò ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Mass burial omíyalé bàbá gbàgede ìmọ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Tí n kò ráyè dárúkọ ẹ kò ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Gbogbo yín tí náwó náírà lókè òkun o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Kí Yorùbá dòmìnira ẹ ò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Gbogbo yín lẹ ó padà sílẹ̀ òmìnira wa.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Kí Ọlọ́run ó bùkún Yorùbá Nation.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò ṣe 419 nation, a ò ṣe mọ́. Yorùbá Nation ló kàn ẹ̀yà àgbè wa. Èyí a bá máa lò rè tó ká padà sílẹ̀.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára.
Blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Òun ti wà confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Yáà, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo dúpẹ́ lọ́wọ́ pẹ́yìn ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi tí ẹ ti ń wọ Ọmọlúkà Great TV. Mo kí yín, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kó nílé, mo kálejò. Ẹ kú dédé àsìkò yìí, ṣàlàáfíà làbá yín o, ara ò lè bí Ọmọlúkà yín rèé o. Mo kí yín, ẹ kú lé. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ pín ètò. Good news ni mo gbé wá. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ la máa sọ. Ìròyìn ayọ̀ la, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ la máa sọ. Bèbè bàbá, ìròyìn ayọ̀ la máa sọ. Ìròyìn ayọ̀ wọlé tọ̀ wá wá, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin. Mo sọ fún yín lọ́jọ́ ọjọ́ sí, mo ní ìrìn àjò òmìnira ọmọ Yorùbá, nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí ni. Àbẹ́ẹ̀gbọ́, ẹ pín ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀, ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ní Facebook, ní TikTok, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ dúkà ṣe yàlàyàlà, kẹ́ ẹ máa tẹ̀ yàlàyàlà, kẹ́ ẹ máa tẹ̀ yòlòyòlò, kẹ́ ẹ jẹ́ kó rìn. Ìròyìn ayọ̀ mo mú wá fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè, tẹ́ ẹ̀ ń béèrè oríṣiríṣi question, ẹ Ọmọlúkà, ṣé kíní máa bọ́ sí báyìí? Ṣé kíní máa ṣe é ṣe? Ṣé máa ṣe? Ẹ lọ fọkàn balẹ̀, ìdánilójú wà yìí pé ó ti ṣe é ṣe o. Ọlọ́run wa, àdúpẹ́ o, ó ti ṣe é ṣe o. Ọmọ Yorùbá o, àdúpẹ́ o. Èmi ò kì í wá mòfo o, mi ò kì í wá ń pa irọ́ o, mi ò dẹ̀ kì í wá ń sọ̀rọ̀ torí pé mo fẹ́ mo yàtọ̀ sáwọn kan o. Ṣé mo pé àwọn kan wà tó jẹ́ pé tó bá fẹ́ kán wò wọ́n dáadáa tán nídìí viewers, wọ́n á mú irọ́ tòkè, wọ́n wá pamọ́ tilẹ̀, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní jà, wọn ò kàn ní gbọ̀ngàn tí wọ́n lè ṣe, wọ́n á gbéjà wá tọ̀dọ̀ mọ̀ bá ẹ fẹ́ràn àwọn tó bá ń jà. Èmi ò dẹ̀ ń ṣe oníjà. Bẹ́ẹ̀ bá wo fídíò wa dédé, bẹ́ẹ̀ sì wo ògo ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa ń wò, à ń dúpẹ́ lọ́wọ́ yín, appreciate yín náà, torí pé kí ni, kì í ṣe fún àwa nìkan, fún ara yín, torí ẹ̀ ń kẹ́kọ̀ọ́, ẹ̀ ń kọ́gbọ́n, ẹ̀ ń kọ́ ìmọ̀ nínú ohun tá à ń sọ. This is an avenue láti lè listen, láti lè mọ bí nǹkan ṣe ń tẹ̀síwájú sí. Mo appreciate gbogbo yín. Àríṣe Kọ́lá Azeez, God bless you. Ọlọ́run àpọ́n yín lé. Ẹ bá mi pín dáadáa. Ẹ̀yin tèmi ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ wá ní ẹ tẹ́ pín dáadáa, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín. Mo sọ fún yín, mo ní ìrìn àjò Yorùbá Nation, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. It is God own project. Bọ́lọ́ṣèlú bá fẹ́ jáde, wọ́n ní this is God's own project. Ṣé iṣẹ́ Ọlọ́run ni pé kẹ́ kólóṣèlú wá kó wá lù yín ní jìbìtì, kó gbá yín, kó gbowó yín, kó pa gbogbo nǹkan lọ yín wọ́ yín, kó tàn yín, màá ṣomi, màá ṣọ̀nà, màá sòkè dilẹ̀, màá sọlẹ̀ dòkè? At the end of the day, ọdún 4 pé kò sí kankan tó rí mú wá, ọdún 8 pé kò sí kankan tó tẹ́ńdà, a kó gbogbo ẹ̀tọ́ yín, gbogbo ọ̀la yín, a kó gbogbo ẹ̀ kó lọ. Bọ́n bá dẹ̀ máa sọ̀rọ̀, wọn á ní iṣẹ́ Ọlọ́run ni. Eléyìí la fi máa mọ eléyìí tó jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run nínú àwọn olóṣèlú tó ń tàn yín àti eléyìí tá a gbé kalẹ̀ gangan gangan tá a pè lómìnira, ìrìn àjò òmìnira ọmọ Yorùbá. Kì í ṣòmìnira rírun irú eléyìí ò kì í bí sọ̀rọ̀ nípa òmìnira rírun irú o. Ó yàtọ̀ pọ́nbélé. Ìjà òmìnira ti tòótọ́ lábẹ́ àṣẹ bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dààmú. Yéè, mo sọ fún yín, mo ní ẹ fọkàn balẹ̀, ìròyìn ayọ̀ máa tó jáde.
Ó ti ń jáde. Máa brief yín, máa gbé good news ni mo gbé wá fún yín. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má tiẹ̀ jẹ́ kọ́kàn yín ṣe méjì, most especially ẹ wà ní diaspora tọkàn yín ti rẹ̀wẹ̀sì. Ẹ fi ọkàn yín balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè ní ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders, wọ́n sọ̀rọ̀ lọ́tún, wọ́n sọ̀rọ̀ lósì, wọ́n ní Ọmọlúkà, àwọn kábíyèsí wa lè trust wọn. Ẹ lọ fọkàn balẹ̀, àwọn ọba máa darí ìrìn àjò yìí. Ẹ lọ kọ́, mo ti gba ìpè lóríṣiríṣi. Ọmọlúkà, tí n bá sọ̀rọ̀, ẹ gbà pé mo sọ. Bóyá mo ti sọ ọ̀rọ̀ yìí fún yín ní, bóyá mi ò dẹ̀ tí ì sọ. Ní ọdún 2005, mo lá àlá kan lọ́dún náà lọ́hùn-ún. Mo rántí àlá yẹn kétékété. Mo rí i pé ìjà ńlá bẹ́ sílẹ̀. Ìjà yẹn ní agbára láàrin Fúlàní àti ìran ọmọ Yorùbá. Mo wá rí i pé àwọn Fúlàní yẹn wá jáde, wọ́n pa Yorùbá gidi gan lójú àlá yẹn. Àwọn ọmọ Yorùbá sá lójú ìjà lójú àlá yẹn. Ẹ̀rù wá bà mí. Àlá tí mò ń sọ fún yín, mi ò tí ì sọ fẹ́nikẹ́ni rí. Mo sọ fún yín categorically. Ẹ̀rù bà mí, àyà mi já, torí mo wà lára àwọn tó ń ja ìjà yẹn lójú àlá. Mo dẹ̀ wà lára àwọn tó ń sá. Ṣùgbọ́n sísá mi, mò ń sọ fáwọn tó ń sá pé ẹ má jẹ́ sá, ẹ jẹ́ dúró, ẹ má jẹ́ ká sá, ẹ dúró, ẹ jẹ́ ká ja ìjà yẹn, a máa borí. Àwọn èèyàn ń sá torí pé kí ni? Agbára àwọn Fúlàní yẹn jù wá, ó ju tiwa lọ. Ó wá tó àkókò kan, mo wá rí báwọn kan wá gba ẹ̀gbẹ́ mi bọ̀, wọ́n wà lórí ẹṣin. Gbogbo wọn, bí mo ṣe gbójú sókè tí mo rí wọn, ẹṣin ni wọ́n ń gùn bọ̀, jà jà jà. Gbogbo wọn pátá, adé ló wà lórí gbogbo wọn. Wọ́n dádé sórí, ìlẹ̀kẹ̀ wà lọ́rùn wọn, ìrùkẹ̀rẹ̀ wà lọ́wọ́ wọn. Gbogbo wọn wá gun ẹṣin bọ̀, jà jà jà. Wọ́n wá jáde sí wa, wọ́n wọ wájú, wọ́n ní kó tẹ̀lé wọn, pé kò sí nǹkan tó jẹ́ ká padà sẹ́yìn, pé àjàṣẹ́gun la máa fi jà ṣe. Bí gbogbo àwọn èèyàn tó ti ń sá lọ, wọ́n ṣe sá padà nìyẹn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé àwọn bá wọn bá yẹn wá lọ. Mo tají. Nígbà tí mo jí, àlá yẹn ò yé mi, ṣùgbọ́n mo rántí ẹ̀, mi ò gbàgbé. Mo ní àwọn ìrìn tí mo rí yìí kò yé mi tó, but mo keep ẹ̀, mi ò sọ̀rọ̀. That was 2005. Nígbà tó di 2007, same àlá tí mo lá yẹn, mo tún lá similar, the same thing. Báwọn bá tún dìde, mo tún rántí yẹn náà pín kíní, mo tún lè sọ fún yín. Nígbà tó di 2009, the same àlá yẹn mo tún rí, Ọlọ́run tún fi hàn mí. Nígbà tó di 2013, mo tún lá the same thing. Nígbà tó di 2015, mo tún wá lá àlá yẹn, but ìyẹn mi ò ráwọn ọba. 2015, mi ò rí pàwọn ọba jáde, ṣùgbọ́n mo rí i pé ogun náà lágbára, ogun yẹn pọ̀ gan-an. Gbogbo àsìkò tí mò ń sọ yìí, mò ń ṣòṣèlú. Ẹ pín program yẹn, ẹ bá mi pín. Mo wà nínú òṣèlú, ṣùgbọ́n bí mo ṣe ń ṣòṣèlú tó ni mò ń ronú pé ìyà ń jẹ ìran Yorùbá, kí ni ipa tí mo lè kó? Àsìkò yẹn ni mo ṣe wá understand, ló ṣe wá yé mi dáadáa pé gbogbo àwọn àlá tí mo láwọn yìí, ó ní nǹkan tí Ọlọ́run fi ń bá mi sọ. Kó tó wá di 2019 tí mo wá bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan kan pé àwọn kan dìde, wọ́n ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Mò ń wo Erelú Àbíkẹ́ Adé Ọlágòkè ní Heritage, mò ń wo Ọláyọmí Kóìkí, àwọn méjì yẹn náà ni mo máa ń rí. Mo wá bẹ̀rẹ̀ sí ní wonder yìí pé ṣé bí ọ̀rọ̀ Yorùbá làwọn ènìyàn sọ, kí ló dá èmi náà dúró tí mi ìbá ní sọ? Mo wá bẹ̀rẹ̀ sí ní wọlé, mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Bí eré bí eré, ó ṣẹ̀ wá, gbogbo àwọn àlá tí mo ti lásẹ̀yìn yẹn ṣẹ̀ wá yé mi. Ìyẹn ni mo ṣe ń lọ́ra àti sọ̀rọ̀ sí àwọn ọba lórí ìrìnàjò pé tí mò ń rí, àwọn ọba ń bọ̀ wá darí ìrìnàjò iṣẹ́. Torí pé kí ni? Àwọn ọba ti ṣẹ̀rí, Wọ́n ṣe ìran ọmọ Yorùbá, wọ́n padà wá darí ìrìn àjò yìí láti kó Yorùbá kúrò nínú ìgbèkùn yìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó ti wá ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀. Mi ò ní túṣu dé sàlẹ̀ kòkò fún yín, ẹgbà bẹ́ẹ̀. Ọmọlúkà ló sọ̀rọ̀. Máa ń rẹ́ fún yín just to make your mind at peace, to prepare your mind pé yes, Yorùbá máa jáde, kò sí tó máa ṣẹlẹ̀. Bàbá mi kan jọ wà nù mí, ó kí ọ̀tún, ó kí òsì, ó kí àwọn àgbàlagbà, ó kí everybody. Pàdé tí mò ń sọ yìí, bàbá wa Akíntóyè wà ńbẹ̀. Bàbá yẹn wá sọ̀rọ̀, ó ní tí a bá fẹ́ jáde lẹ́nìí, tí a bá sọ pé èmi a fẹ́ pín, ó ní àwọn ọba aládé wa, ó ní tí wọ́n bá sọ̀rọ̀ lẹ́nìí, ó ló parí, ó ní Nàìjíríà pín, ó ní Yorùbá lọ nìyẹn. Ó ní ṣùgbọ́n àwọn òyìnbó ti mọ̀ pé àwọn ọba máa dìde ńgbà ó bá pẹ́ tó bá yá. Ìdí nìyẹn tí wọ́n ṣe gba agbára lọ́wọ́ àwọn lọ́balọ́ba wa. Wọ́n gba agbára lọ́wọ́ wọn débi pé constitutionally kò sí àṣẹ lẹ́nu ọba. Ọba tó bá sọ̀rọ̀ tí ò yẹ kó sọ tàbí tó ṣe tí ò yẹ kó ṣe, wọ́n á tì mọ́lé. Gbogbo ọba tí wọ́n tì mọ́lé tán sentence lọ sọ́gbà ẹ̀wọ̀n, ó wà, wọ́n sentence ẹ̀ tó prison pé kó máa lọ sọ́gbà ẹ̀wọ̀n, kó lọ máa ṣeré. Ọba aládé, àwọn dẹ̀ ń lo ìjọba, kò dẹ̀ ní símọ́ ní immunity cover wọn. Immunity ó cover àwọn. Wọ́n á ṣe ìjọba wọn lọ́dún 4, wọ́n á fi ba ayé jẹ́, wọ́n bọ̀rún jẹ́, wọ́n á ba everything jẹ́, wọ́n á pààyàn, wọ́n á dára tó wù wọ́n. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ mú wọn. Níbi tó worst dé, tó bá tún parí ìjọba yẹn tán lọ, wọn ò kì í mú wọn. Ṣùgbọ́n táwọn ọba wa bá sọ̀rọ̀ tán ṣe léyìí tí ò yẹ kán ṣe, ọwọ́ kan wọ́n á kọ́kọ́ yọ wọ́n, wọ́n á tún sentence wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀, torí pé kí ni? Yorùbá máa jáde láìpẹ́ láì jìnnà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Kí tí mo gbọ́, tí mo rí ni. Ó ti gbogbo ìtọ́lọ́run fi hàn mí ńgbà yẹn, ó ti ń ṣẹlẹ̀. Mo gba ìpè ọba tó pè mí láàárín ọ̀sẹ̀ kan tó kọjá yìí. Tí bá ní kí n kà wọ́n lé ní èjì ẹ̀ta, yàtọ̀ sí message, wọ́n ti lọ bí márùn-ún. Wọn ò fi rán mi pé kí n wá sọ fún yín, ṣùgbọ́n mò ń jẹ́ kẹ́ ẹ mọ̀ ni, torí tí mo ẹni pé mi ò dárúkọ ọba pé ọba báyìí ló pè mí tàbí ọba báyìí ló pè mí rárá. Ọba tó pè mí ò ń ṣe l'Ondo State nìkan o. Mẹ́ta nínú wọn is from Ondo State, another two from Oyo State, from Osun State, and ìkan látọ̀yọ́, another one látÈkó. Mi ò fẹ́ sọ ibi tó jẹ́ fún yín. Bó ṣe pè mí tán bá mi sọ̀rọ̀, ọkàn mi dẹ̀ balẹ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Ẹ pín ètò yìí o, ibẹ̀ ìrìn àjò yìí ó ti ṣeé ṣe fáwọn ọmọ Yorùbá. Ṣé wàá rẹ̀ bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ni wípé ẹ má jẹ́ kí ẹ, number one, thank God wípé Sunday Igboho fúnra rẹ̀ ti jáde, ó ti sọ fún gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí pé ẹ jẹ́ ká lọ figi dó, a gbọ́dọ̀ bú ọba mọ́, a gbọ́dọ̀ sọ̀rọ̀ sí wọn mọ́. Sunday fúnra ẹ̀ ti sọ fún gbogbo wa. Tá a bá gbà pé Sunday ó já síwájú fún wa, we must follow his instruction. A gbọ́dọ̀ tẹ̀lé tó bá sọ. A gbọ́dọ̀ bú ọba mọ́ tàbí ìjòyè tàbí anybody. A dẹ̀ ti gbọ́, a dẹ̀ ti gbà. Bí gbogbo èèyàn ò gbà, èmi Ọmọlúkà gbọ́, mo gbà. Ṣùgbọ́n mo sọ nígbà tí kábíyèsí kan bá mi sọ̀rọ̀ nínú wọn, mo ní apàpàrí àwọn kan lára àwọn kábíyèsí yẹn tó jẹ́ pé wọ́n ya ìkà. Ẹ mọ̀ mí, èmi ò kì í fi ọ̀rọ̀ bò, àwílójú ọlọ́rọ̀ ni mí. Kò ò bá gbé ẹ̀rù kó o ṣe ẹ̀rù sára kán mọ̀ rírú ẹ̀ yìí. Tí mo bá déwájú ẹ, I will speak. Kí n déwájú ẹ, kó jáwọ́ ló ní gbogbo ẹ̀rù láyé, kó ti sin sára, sin sẹ́nu, sin sójú, màá sọ̀rọ̀. Awílójú ọlọ́rọ̀ lèmi. Mind you, mo sọ, mo dẹ̀ declare fún kábíyèsí, mo ní kábíyèsí, a sì rí lára yín tó.
Tó jẹ́ ìkà, tó jẹ́ ọ̀tá fún ìran ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ Facebook, kí ló ń ṣẹlẹ̀? Ẹ pín program yìí, ẹ má jẹ́ kó máa flag ètò, ẹ pín, kẹ́ máa like ẹ̀. But ẹ listen, ẹ̀bẹ̀ tẹ́mi ń bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn kábíyèsí wọ̀nyí, ǹjẹ́ àti ẹ̀ bá wọn sọ ìdí tó fi yẹ ká jáde kúrò ní Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò tiẹ̀ understand the reason tó fi yẹ ká jáde. Ìkan pè mí, ọlọ́mọdúnrà, ó ní bí kan tí ẹ ṣe burú, tí nǹkan ṣe worst, tí ìlú ṣe lé yìí, the only solution ni pé ká gbòmìnira. Mo ní kábíyèsí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó tún pé kí nǹkan burú, kí nǹkan le, kí nǹkan wọ́n, kí ìgboro le koko. Mo ní tó wà ńlẹ̀ yìí jù bẹ́ẹ̀ lọ, kì í ṣètorí yẹn o, which is fact. Tá a bá fẹ́ báyàn sọ̀rọ̀, ẹ ṣe jẹ́ ká fi ìdí tó fi yẹ ká dá dúró, ẹ ṣe jẹ́ ká gbé síwájú wọn. Nítorí pé èèyàn ti jẹ ọba, ìyẹn ò indicate pé ó ní knowledge ìdí tí òun fi gbọ́dọ̀ support Yorùbá nation. Whereas tá a bá lọ bá wọn, tá a ṣí wọn létí, tá a sọ òdodo ọ̀rọ̀ fún wọn, agbára wà lọ́wọ́ wọn. Ìjọba ló gba agbára lọ́wọ́ wọn, àwọn tó nílẹ̀ ò gba agbára lọ́wọ́ wọn. Àwọn fúnra wọn mọ̀ pé agbára sì wà bí agbára wà. Ọba ló nílùú, ọba ló nílẹ̀. Àwa kàn ń bínú sí wọn ni. Ọba mélòó ló understand the importance of ìdí tá a fi jẹ́ Yorùbá, the importance of self-determination for Yorùbá people? Ọba mélòó ló understand díẹ̀ nínú àwọn ọba wa? Kábíyèsí mi kan, ìyẹn tiẹ̀ ti wà nínú ìrìn àjò Yorùbá nation tipẹ́tipẹ́. Ọba tí mò ń sọ ní ìfẹ́ dárúkọ wọn ni. Ó fẹ́ rẹ bàbá díẹ̀ lẹ́nu ọjọ́ mélòó kan yìí, ṣùgbọ́n bàbá yẹn gbọ̀ngbọ̀n ló wà pẹ̀lú wa. Kò sípàdé tí wọ́n ń ṣe tó ní í ṣe pẹ̀lú Yorùbá nation, kábíyèsí yẹn máa wá bẹ̀. Ọba aládé ni o, àwa bá wa ṣe. Àwọn wọ̀nyẹn ni wọ́n ti wọ irú ìrìn àjò, wọ́n ti gbọ́, òye ti yé wọn, wọ́n ti understand pé bó ṣe rí rèé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tá a sì ń wò tó dẹ̀ jẹ́ pé wọ́n wúlò fún wa, ǹjẹ́ a tiẹ̀ ti bá wọn sọ ọ̀rọ̀? Kì í sọ́ba nìkan, àtàwọn èèkàn nílùú. Àwọn kan wà tó jẹ́ pé they are influential people, wọ́n lérò lẹ́yìn, wọ́n lè jẹ́ pásítọ̀ ìjọ. Bó ṣe jẹ́ pásítọ̀ yẹn, ó ní oyè ọmọ ìjọ tó wà nínú ìjọ wọn tí wọ́n dẹ̀ ń darí, tí wọ́n ń pàṣẹ fún, tó dẹ̀ jẹ́ pé wọ́n ń gbọ́ràn sí wọn lẹ́nu. They are influential people. Mélòó nínú wọn la gbé jòkó, tá a bá sọ̀rọ̀, tá a ṣí létí, tá a jẹ́ kí wọ́n understand yìí pé ìdí tí Yorùbá fi gbọ́dọ̀ dá dúró rèé? Ẹ̀yin lẹ̀ ń wàásù pé a kò lè tọ́ fìtílà tán ká wá gbé sábẹ́ òṣùwọ̀n, àbí báwo ni wọ́n ṣe sọ? Àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ń wàásù bẹ́ẹ̀. It's in the Bible. O ò lè tọ́ fìtílà tán kó gbé sábẹ́ àkéte, wàá gbé sí gbangba ní kó ba lè fi ìmọ́lẹ̀ yẹn kó ba lè tàn fáyé rí. Yorùbá, ìmọ́lẹ̀ ńlá ni, ṣùgbọ́n abẹ́ tó wà, abẹ́ àkéte ni. A gbọ́dọ̀ gbé jáde kúrò ńbẹ̀ kó lè tàn mọ́lẹ̀ fáyé. Ọba mélòó ló understand bẹ́ẹ̀? Àwa dẹ̀ ń bá wọn jà, à ń bínú sí wọn pé wọn ò sọ̀rọ̀. Òótọ́, wọn ò sọ̀rọ̀, ó dùn wá, ṣùgbọ́n ǹjẹ́ àwọn understand ló yẹ káwọn sọ̀rọ̀? Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ dáadáa. Téèyàn bá Yorùbá ní ẹjọ́ là ń kọ́, à kì í kọ́ ìjà. Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yẹn síwájú, ká tún rò padà sẹ́yìn. Aláwọn ọba ò ṣe nǹkan kan, wọn ò dá sọ̀rọ̀ yìí. Ọba mélòó lòye yé wípé ọ̀nà rèé? Táwọn ìjọba wa mọ̀ pé ọ̀nà rèé, ǹjẹ́ àwa fúnra wa, ǹjẹ́ a bá wọn sọ pé bàbá wa, ìta fẹ́ ṣe rèé, ẹ tì wá lẹ́yìn, ẹ fún wa ní backup? Really, ara wọn bá tá a lọ sí ọ̀dọ̀ wọn tí wọ́n tilẹ̀kùn mọ́ wa lójú, tó ní kò sáyè. Ẹ ó wù wọ́n táwọn fi ṣe bẹ́ẹ̀. Tá a bá sọ pé èèyàn jẹ́ ọba, ìyẹn ò mú ìwà ìbínibí ẹ̀ kúrò. Ìyẹn lẹ́bi máa rọ́bà mí aláhùn burúkú, ó ti láhùn láti kékeré wá.
Ẹ̀ẹ́dẹ̀ rọ́bà mi à lawọ́, tó bá dọba tán, a máa ṣe fún nílé, a máa ṣe fún àlejò. Ó ti lawọ́ láti kékeré ni. Ìwà ìbínibí kò jíjẹ́ òní ní kankan ṣe pẹ̀lú pé o jẹ́ ọba. Tá a bá rọ́ba tó burú tó tilẹ̀kùn mọ́ wa lójú tá a bá fẹ́ wá, ó ti burú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá kó tó jọba. Ìwà ẹ̀ èéfín òun ní ìwà, kò ṣeé bú pamọ́. Ọmọ Yorùbá, ṣùgbọ́n lásìkò tí mo wà yìí, ẹ máa jó, ẹ máa yọ̀sẹ́, ẹ má bínú sọba mọ́. Àwa ni ká wá múra síṣẹ́ níbi tó dé dúró yìí, kí ìrìn àjò yìí bá lè fast, kí ìrìn àjò yìí kó bá lè yáwọ́. Tá a bá wò ó pé kò sí kan tí wọ́n jẹ́, à ń tara wa jẹ, torí pé kí ni? Àtẹ̀yàn rere, àtẹ̀yàn burúkú, àwọn méjèèjì ló gbọ́dọ̀ wà nílùú. Kò sí, gbogbo ìlú ò gbọ́dọ̀ jẹ́ ìlú èèyàn rere. It has never happened before. Kódà nínú Bíbélì táwa gbàgbọ́ nínú ẹ̀ tàbí Kùránì, kò ṣẹlẹ̀ níbẹ̀ rí. Nínú Bíbélì, ìlú tí ó jẹ́ ìlú, the first ìlú tí Ọlọ́run kọ́kọ́ dá, òun ni ọgbà Édẹ́nì. Èèyàn rere wà ńbẹ̀, èèyàn burúkú wà ńbẹ̀. Ádámù ọkùnrin, èèyàn rere. Éfà, èèyàn burúkú, torí èèyàn burúkú ló jẹ́ tó fi lọ gba nǹkan tọ́lọ̀ ní kán má jẹ, tó lọ gbà wá, tó wá fọ́kọ ẹ̀ jẹ pé àwẹ̀ bí Ádámù ń sọ fún Éfà yìí pé, "Éfà, mi ìmọ̀ ní jẹ́ tó fún mi yìí, Ọlọ́run àti ní kí n má jẹ́ ẹ̀." Ó ní àwẹ̀ máa ìdí olóró orí mi, ó fọwọ́ ro etí ẹ̀ onígbà kò jẹ́, kò sí kan tá ṣe ẹ́, àwẹ̀ jẹ́. Ìyẹn náà disobey, èèyàn burúkú ni. Ádámù èèyàn rere ni. Ẹ̀yin obìnrin, ẹ lè challenge ẹ, ẹ lè jẹ́ kájọ proof ẹ, kájọ sọ o. Èmi ráyè, mo mọ bó ṣe argue argumentative essay, mo mọ̀ ọ́ dáadáa. Kí ló dé tí ẹ̀rànjú bọ̀dá díẹ̀ díẹ̀ o? Emirates ẹ̀yà ó tún ti dé. So gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, àtẹ̀yàn rere, àtẹ̀yàn burúkú, àwọn méjèèjì ló jọ ń ṣe ìlú. Either wọ́n dáa, wọn ò dáa, a gbọ́dọ̀ gbà yí pé everybody ló wà useful nínú ìrìn àjò yìí. Àti rere àti burúkú, everybody ló wà useful, kò sẹ́ni tí ò wúlò. Ẹ̀bẹ̀ tẹ́mi bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, mo ṣàlàyé fún yín, mo ní àkókò ti tó. Kì í ṣe àwọn ọba nìkan la fẹ́ lọ máa bá lásìkò tá a dé yìí. Tá a bá ṣiṣẹ́, tá a bá dìde, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tí ìrẹ̀wẹ̀sì ti bá ọkàn yín, tẹ́ ti rò yí pé irọ́ ni wọ́n ń pa, èké náà ń ṣe, ẹ má rò bẹ́ẹ̀. Èmi Ọmọlúkà fọwọ́ sọ̀yà fún yín pé kò rí bẹ́ẹ̀. I'm not a liar. I don't know how to lie. I don't deceive people. Tó bá jẹ́ irọ́, màá pa èmi fúnra mi gan, mi ò tẹ̀ nígbà bẹ́ẹ̀, torí mo lórúkọ, mi ò dẹ̀ fẹ́ kórúkọ mi bàjẹ́. Orúkọ eléyìí, ìrìn àjò Yorùbá Nation ni mo gbé kà, màá dẹ̀ fi rìn láàrin iye mi. Mo ń bẹ̀ yín ni, ẹ jẹ́ ká mú iṣẹ́ ṣe. Mo ń tẹnumọ́, mo ń sọ, mo ń tún sọ, bá a bá rẹ̀wẹ̀sì, ìgbésẹ̀ tó yẹ ká gbé, tá a bá gbé lásìkò tá a wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bóyá torí pé Tinubu jẹ́ ọmọ Yorùbá, ó ń ṣe president lọ, àwa ń rẹ̀wẹ̀sì, àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, àwọn tó yẹ ká ṣe, akọ̀ àṣẹ. Mo guarantee yóò léwu if we do nothing now. Tí Tinubu bá parí tenure ẹ̀ as president, tó bá lọ, wọn ò bí àyà ńlá kú ọmọ Yorùbá kan kó dìde kó lóun pariwo Yorùbá Nation, ọgbà ẹ̀wọ̀n, inú ọgbà ẹ̀wọ̀n lákú sí, torí kò possible kọ́mọ yín jẹ president kẹ́ ẹ má sọ̀rọ̀, kẹ́ ẹ pẹnu mọ́. Ọmọ míì wá jẹ president, ẹ wá ń dìde, ẹ fẹ́ dàjọba ẹ̀rú, ẹni àfitán bá pín. Ọmọ tí yín dẹ̀ wá bẹ́ẹ̀, ẹ̀ dẹ̀ sọ bẹ́ẹ̀ fún another person wá dé, bóyá Fúlàní tàbí Ìgbò, ó wá dé, ẹ wá ń pariwo pé kán pín Yorùbá Nation ló kàn. Wọ́n á gbé yín, kò sí tó máa ṣẹlẹ̀. Fọ̀rọ̀ rọra ẹ wò, fi rọra ẹ. Ìdí tí mo ṣe ń tẹnu mọ́ pé now, it is now or never.
It is now or never. Tẹ́ ẹ̀ bá ti gbégbèsè kẹjẹ ká ṣiṣẹ́ lásìkò yìí, ká yí àtọ̀run gán mọ̀ pé iṣẹ́ ń lọ, à ń tọ́ra wa jẹ ni o. Mo ti sọ fún yín, ọ̀nà mẹ́ta ni iṣẹ́ wa pín sí, ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, àwọn tó bá fẹ́ mójútó ọ̀rọ̀ security kán máa ṣe lọ. Mo ti advice yẹn, iṣẹ́ dẹ̀ ń lọ. Nígbà ẹ̀yin kábíyèsí gbogbo, ẹ pe àwọn ọmọ yín tó jọ̀dọ̀, kẹ́ ẹ jẹ́ kán wá volunteer ara wọn. Ẹ create security team sí ìlú kọ̀ọ̀kan. Ẹ create security team sí ìlú kọ̀ọ̀kan. Àwọn ọmọ yín, ẹ jẹ́ kán volunteer ara wọn. In case tó bá di gbọ́n, ẹ rí àwọn wọ̀nyẹn, wọ́n á jáde, wọ́n á defend ìlú yín, ilẹ̀ tí bàbá ńlá bàbá bàbá yín tó fi ilẹ̀ fún yín, tẹ́yìn náà dẹ̀ máa fi ilẹ̀ fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn yín. Mo ti sọ yẹn, ìyẹn ti dúró, ó ti fẹsẹ̀ múlẹ̀. Ìrìn àjò táwa dẹ̀ fẹ́ máa rìn yìí, á tún máa sọ lọ́dọ̀ àwọn kábíyèsí tá a bá fẹ́ lọ. Ìyẹn number one. Ìkejì nínú ẹ̀ tí mo tẹnu mọ́ tí mi ò dẹ̀ sí, òun ní ìpolongo Yorùbá Nation káàkiri, either by rally or any other one tẹ́ bá lè pé. A gbọ́dọ̀ sinmi. The awareness must never stop. Tẹ́ ẹ bá sọ yí pé kò sí tó jẹ́ rally mọ́, kò sí tó jẹ́ awareness mọ́, don't be surprised. Àwọn olóṣèlú adé, wọ́n wá ṣe campaign fún wọn, wọ́n tún ti gbàgbé rally ní ẹ̀sìn yìí. But the more we keep on telling them, tá à ń lu kórókórókóró agogo ẹ̀, tá à ń lu sí wọn létí, wọn ní kókókó là ń rán fáadití, tá à ń rán fàyẹn sétí wọn kókókó ní gbogbo ìgbà, ẹ rí i pé wọn ò ní gbàgbé. Kẹ́ ẹ tó ṣẹ́jú, iṣẹ́ á máa tẹ̀síwájú. Ìkẹta ẹ̀, òun ni personal consultation. Ká lọ máa bá àwọn èèkàn, àwọn ọba, àwọn èèkàn nílùú tó jẹ́ pé wọ́n léèyàn kan pàtó, ṣùgbọ́n wọ́n léèyàn lẹ́yìn rẹpẹtẹ. Ó lè jẹ́ olórí ẹlẹ́sìn, ó lè jẹ́ pásítọ̀ ìjọ tó níjọ lọ rẹpẹtẹ. Fún àpẹẹrẹ, l'Ondo State tí mo wà, àwọn ìjọ kan wà rẹpẹtẹ tán tóbi dáadáa. They are influential pastors. Ṣọ́ọ̀ṣì kan wà lọ́nà Ìdànrè, ṣọ́ọ̀ṣì jẹ́ tóbi lọ́ra bá dání. Àwọn tó bá mọ̀ ní mo náà porúkọ ṣọ́ọ̀ṣì Prayer Center. Irú pásítọ̀ ṣọ́ọ̀ṣì yẹn, ǹjẹ́ àti ẹ̀ kó delegate jọ ká lọ bá, ká tiẹ̀ ṣàlàyé fún sà pé ìdí tá a jẹ́ pariwo Yorùbá Nation rèé? Ǹjẹ́ àti ẹ̀ mọ mind pásítọ̀ yẹn? Ǹjẹ́ àti ẹ̀ mọ̀ bóyá òun gan nífẹ̀ẹ́ sí? Ṣùgbọ́n torí pé ó wò pé wẹ́ kò kàn mí, ǹjẹ́ àwa lọ bá ká tiẹ̀ jẹ́ kó mọ ìdí tó fi kàn án? Ọ̀rọ̀ òmùgọ̀ ni mò ń sọ lójú ẹlòmíì o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá jọ́ ọlọ́gbọ́n, tẹ́ jẹ́ amòye, ẹ mọ̀ yín pé ọ̀rọ̀ wà nínú tí mò ń sọ. Ǹjẹ́ àlọ́ba wọ́n pọ̀ bẹ́ẹ̀ káàkiri all Yorùbá land láti ní irú wọn. Àwọn míì wọ́n ṣe pátó, wọ́n lè jẹ́ èèkàn, bí àwọn kan jẹ́ bí celebrity tó lérò lẹ́yìn tán mọ̀, tó yẹ ká gbé jòkó, ká bá sọ̀rọ̀, ká pàrọwà fún sọ́kù, ká jẹ́ kó mọ ìdí tí Yorùbá fi gbọ́dọ̀ jáde kúrò ní Nàìjíríà, ká jẹ́ kó understand pé Nàìjíríà kò sí tó ń jẹ́ Nàìjíríà tẹ́lẹ̀, Yorùbá ti wà kí Nàìjíríà tó dé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa wọ̀nyí lẹ ju Nàìjíríà lọ. Ẹ jẹ́ ká jáde ká ṣiṣẹ́. Ọ̀nà kẹta nìyẹn. Lábẹ́nú, ká máa wọlé tọ̀ wọ́n, ká máa bá wọn sọ̀rọ̀, ká máa gbà wọ́n lámọ̀ràn, ká ṣí wọn létí, ká jẹ́ ká understand pé ọyìn tó ìdí rèé. Tá a bá ti gbé ọ̀rọ̀ wa kalẹ̀ dáadáa, ẹni tó bá máa yé ayé, ẹni tí ò dẹ̀ ní yé, tí ò bá yé tó wàhálà tí ẹni yẹn. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo wa mọ̀ dájú wípé tá a bá máa bá márùn-ún, mẹ́fà, méje sọ̀rọ̀ nínú àwọn ọba wọ̀nyí àbí àwọn èèyàn tí mo ní ká bá wọ̀nyí, á rí mẹ́ta mẹ́rin nínú wọn tọ̀rọ̀ wa máa wọ etí ẹ̀ tá understand. A ní dandan kan jáde káwọn náà bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation. Ó lè difficult fún wọn láti ṣe, ṣùgbọ́n níwọ̀n ìgbà tá a bá débẹ̀, tá a bá rí wípé àwọn eléyìí gbà á rí lára àwọn pásítọ̀ tó ń ṣe Yorùbá Nation, tó jẹ́ pé nínú church wọn, olùṣọ́ mi kan ní Kòròdú, church yẹ every Sunday tó bá ti ń gbàdúrà báyìí, tó ń ṣorí ọ̀fẹ́, a máa gba Yorùbá Nation prayer, a máa gbà mọ́. Olùṣọ́ Akíngbùlùgbé ní Ìkòròdú, bó bá ti ń ṣorí ọ̀fẹ́ Jésù Olúwa wa, a máa gba Yorùbá Nation, a máa gbà.
Pásítọ̀ kan nìyẹn, òye yé, ó understand nǹkan tó ń gbé dání. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọ́n wà bẹ́ẹ̀ tó jẹ́ pé òye wọn. Ẹ jẹ́ ká lọ bá wọn, ká bá wọn sọ èyí tó ń pè lọ́rọ̀. Now, a ti láwọn appointment sílẹ̀ pẹ̀lú àwọn kábíyèsí kan sí i. Mo sọ fún pé wá, mo jẹ́ fi dá wọn. Mo ní kábíyèsí, èmi ń bọ̀, ọ̀rọ̀ pọ̀. Ẹ má gbàgbé, mo mà ti dé ọ̀dọ̀ àwọn ààfin àwọn ọba kan. Ọba tí mo ti rìn, ó mà ṣe díẹ̀. Mo ti dé Badagry o, lọ́dọ̀ kábíyèsí ọba Badagry. Is a first class ọba, ìṣọba yẹpẹrẹ nílẹ̀ Yorùbá. Akran of Badagry, mo ti wọ bẹ̀ tí mo dẹ̀ bá kábíyèsí sọ̀rọ̀. Even he is aged, arúgbó ni, síbẹ̀síbẹ̀ bàbá yẹn tí ó gbọ́ dáadáa, ó jókòó, àwọn ìjòyè ẹ̀ sọ̀rọ̀ díẹ̀, àbá wọn sọ̀rọ̀. A ti book appointment pẹ̀lú àwọn ọba kan, ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ojúlówó tẹ́ ẹ dúró, bó tiẹ̀ jẹ́ pé ó ti sún ọ̀pọ̀lọpọ̀ yín, wọ́n ti báyìí, wọ́n ti tọ́, ó ti mo mọ̀ understand. Bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kánná. A fẹ́ máa lọ bá àwọn tí mo dárúkọ wọ̀nyí. Ẹ mọ̀ pé Ọmọlúkà ò kì í dárìn, mi ì dárìn, ṣùgbọ́n mi ò fẹ́ fọwọ́ òfo lọ́bẹ̀. Ìwé tí bàbá kọ, bàbá Akíntóyè ò gbé rán mi, ṣùgbọ́n mo ka díẹ̀ ní ìwé yẹn. Mi ì ráyè ka tán because of time. Ìwé yẹn pọ̀, mi ò ní lè ka tán, àfi tí bá fẹ́ dedicate time fún. A máa gbé ìwé yẹn dá. Ìwé tí mo fẹ́ mú dání, Yorùbá Gazette, ó wà ń bẹ̀. Yorùbá Answer and Questions, ó wà ń bẹ̀. Ìwé tí bàbá kọ, The History of the Yorùbá People, ó wà ń bẹ̀. Lẹ́yìn yẹn, Yorùbá Nation Radio, a máa gbélé lórí. Then aláwọ̀ flag síbí, kì í ṣe kékèké yìí, ó ńlá, a wà tún fi lé flag yẹn. Lẹ́yìn tá a bá present gbogbo ìwé wọ̀nyẹn fáwọn ọba yẹn, tá a bá wọn sọ̀rọ̀ dáadáa, tá a present yẹn fún wọn, a gbé flag wọn, a gbélé wọn lọ́wọ́, a yà fọ́tò wọn. A gbé flag yẹn, á bá wa nà sókè, a gé fọ́tò cháun. Lẹ́yìn tá a bá ti bá wọn sọ̀rọ̀, kán bá lè pèjòyè bíi mẹ́ta mẹ́rin síbẹ̀, kán jókòó, tá a bá bá wọn, tá a ṣí wọn létí, a present ẹ̀ fún wọn. Ní ọdún tó kọjá, daddy wa kan ní Ìlẹ́jẹ̀méje, Amẹ́ríkà náà wà, wọ́n ní, "Ọmọlúkà, bá mi lọ sí Ìlẹ́jẹ̀méje." Àwọn ọba tá a lọ bá bẹ̀, ọba méje tó wà ní Ìlẹ́jẹ̀méje yẹn, àwọn ọba méjèèje la lọ bá sọ̀rọ̀. Gbogbo wọn náà wà ní orí ìjòkó pátá. A dẹ̀ bá gbogbo wọn sọ̀rọ̀, a present ìwé wọ̀nyẹn fún wọn. Ìwé tí bàbá yẹn ò tí jáde nígbà tí mò ń sọ àti rédíò, but a fún wọn ní Yorùbá Gazette, a fún wọn ní flag, a fún wọn ní question and answer. Lẹ́kìtì, èmi àti bàbá Èkìtì lájọ lọ àtàwọn èèyàn wa kan. Eléyìí àti book appointment pẹ̀lú àwọn ọba kankan, wọ́n dẹ̀ ti fún wa ní time, but a fẹ́ lọ, a fẹ́ fọwọ́ òfò lọ, a fẹ́ kàn mọ pàtàkì ntí eléyìí táwa bá sọ, a compliment eléyìí táwọn bá rí kà nínú àwọn ìwé tá a fẹ́ kó dání lọ fún wọn. A nílò ìrànwọ́ yín. Ẹ mọ̀ mí, mi ò ní dédé wá sọ fún yín pé ẹ fún wa lówó, a fẹ́ ṣe nǹkan. Mo máa ń ní jẹ̀mí. I am an accountable person. Máa account properly fún nǹkan tí n bá sọ fún yín pé mo fẹ́ ṣe. We are to raise ₦1 million. Ìwé bàbá yẹn àárà, bó jẹ́ 10 lágbára wa kọ́kọ́ gbé. Rédíò, bó jẹ́ 10, rédíò yẹn is 350,000 fún 10. 350,000 ní 10 ló máa ra 10. Bó jẹ́ 10 yẹn lágbára wa kọ́kọ́ gbé. Nígbà tẹ́yìn fúnra yín bá fojú yín rí tá à ń lọ sọ́dọ̀ wọn, tá a dẹ̀ ń ṣe bó ṣe tọ́, kò sẹ́ni ẹ̀yin fúnra yín máa mọ̀ yín pé yes, iṣẹ́ yìí tẹ̀síwájú lóòótọ́. Mo sọ̀rọ̀ àwọn pásítọ̀ fún yín sí i. Ó ní pásítọ̀ tí ó ní àwọn pásítọ̀ tá a ti fojú sí. Mo sọ̀rọ̀ bàbá tó wà lọ́nà Ìdànrè. Bàbá kan náà wà ń bí, ẹ̀yin tẹ́ mọ̀ wọ́n dáadáa, bàbá Pásítọ̀ Adéborí Ọ̀tá tó ní the Act of Apostle Church. Kò sí pàdé Yorùbá Nation tí bàbá yẹn ò kì í yọjú. Tẹ́ ẹ bá dé church, ẹ mọ̀ pé ṣọ́ọ̀ṣì eléyìí ò ń ṣe ṣọ́ọ̀ṣì kékeré. Ó dẹ̀ ní branches káàkiri all over the world.
Tí n bá tún gbéra, màá tún lọ bẹ̀, má lọ bá bàbá. Bàbá bá àwọn ọmọ ìjọ ẹ̀ ń sọ ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣé irú ẹni yẹn ni ò yẹ ká dọ́dọ̀ wọn? Tá a bá lọ, bàbá fún wa láyè lọ́jọ́ Sunday pé ó yá, mo fún yín ní 10 minutes, 15 minutes, ẹ fi bá àwọn ṣọ́ọ̀ṣì sọ̀rọ̀. À á sọ̀gbọ̀. Ẹ trust Ọmọlúkà, èyí tẹ́ fi rán mi gan máa ń jẹ́ ju bẹ́ẹ̀ lọ. Á bá wọn sọ̀rọ̀, á ṣí wọn létí, wọ́n á gbọ́. How much is ₦1 million? Just a million. Owó tẹ́lẹ̀ omi ìfi ń jẹ chinchin, that is equivalent to $1,000. Ká raise ẹ̀, ká ara rédíò yẹn bó jẹ́ 10, ara ìwé yẹn náà 10. Yorùbá Gazette, mo sì ní díẹ̀ dání. Question and answer, mo sì ní díẹ̀ dání. Ara wọn yẹn, eléyìí tó kù a fi ṣe flag mọ́ eléyìí tá a ní sílẹ̀ tá a máa rí lò. Tá a bá ti ń lọ, a mú ìwé yẹn, Yorùbá, the history of Yorùbá people, a gbé kan, a gbé rédíò kan, a gbélé, a gbé Yorùbá Gazette kan, a fi lé, question and answer kan, a fi lé, flag kan, a fi wrap ẹ̀, a kọjá sí palace. Iṣẹ́ ń tẹ̀síwájú. Ẹ mọ̀ mí, mi ò ní wá parọ́ fún yín, mi ní pì ní péjẹ. Bí n bá nílò pé mo nídìí o, ẹ̀yin gbogbo yín lẹ mọ̀ mí, màá pè yín. Ẹjọ́ mo broke, ẹsẹ̀ ìdánwò sí mi, màá pè yín. I don't need to lie. Àwọn kan bẹ̀rẹ̀ lọ́rùn ọlọ́mọ lúkà àrí. Ẹ̀ẹ̀mẹ́ta péré ni mo ti wá bá yín, ẹ̀ẹ̀mejì pé a fẹ́ ra nǹkan. Méjèèjì mo ní ìdánilójú fún. Àkọ́kọ́, mẹ́ta náà ni mo lè pé. Àkọ́kọ́ ní ìgbà tí mo sọ fún yín pé mo fẹ́ ra machine, mo la nílò motorcycle káwọn èèyàn wa lè máa rí fi lọ, kán máa fi bọ̀. Motorcycle yẹn, pẹ̀lú ìdánilójú, ìwé ẹ̀ gbogbo rèé. Mo dẹ̀ fi àwọn alálẹ̀ búra fún yín, torí àwọn kan accuse mi, wọ́n ní ẹ mo wọ́n fọ̀kadà yẹn, wọ́n fi ń ṣiṣẹ́ wá fún mi ni. Látọjọ́ tí mo ti ta, tí mo ti pín fáwọn tá a pín fún wọn lò, tí mo bá tẹ́wọ́ gba ₦1 lọ́wọ́ èyíkéyìí nínú wọn, kálálẹ̀ kó mú mi o. Kí ni mo fẹ́ gbà fún? Èló lọ̀kadà ń pa tó fẹ́ yó mi? Ìwé ẹ̀ rèé, ìwé méjì kan rèé, ìkan rèé, ìkan rèé, ìkan rèé, ìkan rèé. Gbogbo ẹ̀ ló wà níbí pátápátá. Ó rèé. Mi ò nílò láti tàn yín, mi nílò láti parọ́. This is the bike. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ àwọn tá a pín fún. Wọ́n dẹ̀ ń lò ó. Ọ̀la yìí sì wọ́n máa lò lọ́la tọ̀ra nípàdé lọ́la, wọ́n á lò ó. Àkọ́kọ́ nìyẹn. Nínú ẹ̀, akó díẹ̀ sẹ́kìtì ń bẹ o. Lára àwọn ọ̀kadà wọ̀nyí, méjì wà lẹ́kìtì tí wọ́n ń lò ó, sì wà bẹ́ẹ̀ dọ̀la. Mo wá bá yín ni mo lá nílò ẹ̀. Ẹ̀yin kan lọ́lọ́run lò tẹ́ ẹ dáwọ́ ẹ̀ fún wa, adẹ̀rà wọ́n dẹ̀ lò ó, wúlò fún wa. Ẹ̀yìnbó a nídìí mọ́ sí, ṣùgbọ́n ọ̀kadà ti dowó. Ọ̀kadà ẹyọ kan báyìí, a gbọ́ pé 800,000 ni wọ́n ń tà á. Kí yẹn dúró bẹ́ẹ̀. Mo bá yín, mo lá nídìí drone, pé ìyà drone ń jẹ wá. Drone yẹn ni àwọn kan ti bú mi lórí program, wọn ní ibo lẹ gbé drone wá sí o, ibo lẹ ṣe o. Drone nìyí, kò sí tó ṣe òun rèé. Fan ẹ̀, mo tú sílẹ̀ ní, ó wà nù pálí ẹ̀ bí, ó wà nù pálí bí. Mo tú fan ẹ̀ sílẹ̀ ní, òun rèé. This is the drone. Kò sí tó ṣe, ó ń ṣiṣẹ́ pàṣẹpàṣẹ. Àìmọ̀ fly mi ni òun jẹ́ ń lò ó lemọ́lemọ́. If not, màá máa fò ó. Tí àìmọ̀ fò, mo lè sọ pé mo fẹ́ fi fò, kó lọ crash, kó lọ kó jábọ́, kó bàjẹ́, kó kán. Òun rèé. If not, tá a bá ti rẹ́ni tó mọ̀ ọ́n fò dáadáa, àgbèlè a máa fò ó. Anywhere tá a bá lọ, àjọ máa lò ó. Òun rèé, ó ń ṣiṣẹ́, kò sí tó ṣe é. Síbẹ̀ rí tó tanná, síbẹ̀ rí, síbẹ̀ rí, ẹ̀ ń wò ó. Mo ń bọ̀. Síbẹ̀ rí tó tan green? Bátìrì yẹn ti, ó dà pé bátìrì yẹn ti run down. Síbẹ̀ ń wò báyìí? So kò sí tó ṣe. This is the drone. Torí ẹ̀yin kan parí amẹ́ríkà, drone wádà. Mo dẹ̀ fi alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi búra fún yín, lọ́jọ́ tí mo ti gbé drone dání, tí n bá gbé fi rent fún anybody rí, kálálẹ̀ Yorùbá kó mú mi. Inú ilé mi ló wà, mo keep ẹ̀ síbi tí mo keep ẹ̀ síbi, kò sí tó ṣe. Òun rí i. Èyí tó ṣe kẹta, mo lá nílò projector tá a bá jáde lọ rally, ká lè máa ṣó àwọn nǹkan kan díẹ̀díẹ̀ káwọn èèyàn wá máa rí. Mo pariwo fún yín jọ́nà lọ́hùn-ún. Projector yẹn, òun rèé.
Torí àwọn kan bú mi, wọ́n sọ̀rọ̀ ọmọdún kàbọ̀lẹ̀ kó projector sí bọ́lẹ̀. Mo promise, mo ní mò ń kó gbogbo ẹ̀ bọ̀. Screen yẹn tóbi jù, mi ò lè máa gbé bọ̀ nbí níbi tí mo gbé sí. Òun rè projector mi, kò sí ní tó ṣe é, tuntun náà ní bẹ́ẹ̀. Ó bá tàkókò láti lò á máa lò ó. Gbogbo owó ẹ̀ lọ́wọ́ yín láti ra ni, kì í ṣe property mi, Yorùbá ló ní. So tí n bá sọ fún yín pé a máa nílò nǹkan fún kankan, ẹ bàbá fẹ́ dá òtún gbogbo èyí má dá òtún mi, màá rà á. Tí n bá sọ fún tẹ́mi bá nílò ìrànlọ́wọ́ yín, màá sọ fún yín pé mo nílò ẹ̀. Tó bá wù yín, màá ẹ̀ fún mi. Bí ò dẹ̀ wù yín bẹ́ẹ̀ fún mi náà, yìí ní ọlọ́pàá mú yín. Tí n bá béèrè lọ́wọ́ yín, bá fún mi dédé mi ni àjẹmọ́nú mi ni, kò lè wún mi. Bọ̀ tí n bá sọ pé mo fẹ́ fi ṣe nǹkan fún Yorùbá, Yorùbá ló ní o, àjẹ kì í ṣàjẹmọ́nú, Yorùbá ló ní. So mo ń pàrọwà fún yín sí 50,000 owó ni 100 nígbà bá máa fi fún mi fún mi fún mi, á pé oye tá a fẹ́, á lọ ra nǹkan tá a fẹ́ rà. Á pé bàbá gẹ́gẹ́ ojú àwọn ní rédíò wà lọ́wọ́ ẹ̀. Bàbá, ẹ bá wa send 10 ránṣẹ́. Ẹ bá dẹ̀ dájú 10, á rà ju 10 yẹn lọ. Bàbá, ẹ bá wa send ẹ̀, àgbà ìwé ó yá. Ìbàdàn náà ti ń bá wa ń kówé bọ̀, á dẹ̀ ránṣẹ́ sí Ìbàdàn, ó yá, ẹ send ìwé, wọn á kó wa ìwé òun sí. Àwọn kan ti ń rà láti Amẹ́ríkà, àwọn kan ti ń rà ní US. Mo ti send ẹ̀ séyàn ní London, mo ti send ẹ̀ séyàn lamẹ́ríkà. Wọ́n mọ importance ẹ̀ ni. Mo pàrọwà fún yín ni, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó sú yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Ẹ ti kẹsẹ̀ sódò, ẹ gbọ́dọ̀ kígbe òtútù mọ́. Ìjà eléyìí, Yorùbá Nation yìí, àjà àfi tá a bá jà tá a jà yè. Ẹ gbọ́dọ̀ já dọ́nà kẹ ló sú yín, ó rẹ̀ yín. Kò gbọ́dọ̀ sú yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ wípé mo ti ní appointment, máa lọ. Ẹ fúnra yín fojú yín rí, ẹ mọ̀ mí. Yín dáfin ọba, máa kí wọn, máa present ẹ fún wọn, máa bá wọn sọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀, máa ṣí wọn létí, á present ẹ fún wọn. Bó tiẹ̀ jẹ́ pé bá a ṣe náà, àwọn ọba yìí, àwọn fúnra wọn gan ti àwọn ti jí. Ẹ má jẹ́ tàn yẹn, ṣùgbọ́n aṣọ ìgbà là ń dá fúngbà, ìka tó tọ́ sí mú ẹja fi romú. Ẹ jẹ́ ká ṣe tó tọ́, káwa ní lè mọ̀ pé awẹ̀ àyàn kankan. Ẹ̀yin tẹ́ ń pariwo Amaluka ẹ̀ drone wádà kíní wádà, mo lè gbé drone kí ní ká máa fi rent. Àwọn tó ń ṣe fídíò, wọn máa fi ṣe fídíò, wọn máa mówó fún mi, but I don't need that. Kì í ṣe property mi, property Yorùbá ni. It is Yorùbá nation property. Èmi mo sọ fún yín pé mo fẹ́ rà á and I buy it. Kí ló ń porúkọ ẹ̀? Eléyìí tí mo fi hàn yìí, eléyìí projector yìí, lọ́jọ́ tí mo fẹ́ rà á, ẹyọ kan mo sọ fún yín pé mo ní. Ṣùgbọ́n tó bá ju ẹyọ kan lọ, a lè send ẹ̀ sí another state. And to the glory of God, nígbà tó máa dáwó fún mi, wọ́n dáwó mẹ́rin fún mi. Owó mẹ́ta gan ni wọ́n dá sọ́wọ́ mi. Ẹyọ kankan ẹ̀ sí 600,000 lára. Wọ́n dáwó mẹ́ta fún mi. Ẹnìkan single handedly ló sanwó ẹyọ kan. Ó fún mi lówó ẹyọ kan. Wọ́n dáwó mẹ́ta, ẹnìkan ṣoṣo fún mi lówó ẹyọ kan. Nígbà tó dẹ̀ fún mi, mo rà á, ó pé agbẹ́kansógùn, agbẹ́kansẹ́kọ̀ọ́, ìkan wà lẹ́kìtì, ìkan wà lọ́wọ́ mi bí tọ̀dọ̀ mi rèé. Gbogbo àwọn tá a dẹ̀ fún, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wọn. Laptop ẹ̀ nìyí, kì í ṣe pé wọ́n ní mi ì ń lo laptop. System tí mò ń lò ó, desktop ni àti fóònù mi ò ní mo fi ń ṣe program. Laptop ẹ̀ rèé, ṣùgbọ́n mo máa ń lo laptop lẹ́ẹ̀kankan o, kó má bàa bàjẹ́. Mo máa ń lò lẹ́ẹ̀kankan o, mi lè parọ́ o. Mò ń lò ó, máa plug ẹ̀ mọ́ náà, máa lò ó lẹ́ẹ̀kankan. Orí laptop ẹ̀ rèé. Gbogbo àwọn tá a dẹ̀ fún lẹ́kọ̀ọ́, lábẹ́òkúta, lọ́yẹ̀ Èkìtì, gbogbo wọn la gbé kinní yìí sí fún. Gbogbo ẹ̀ ló ní laptop complete àti screen, gbogbo ẹ̀ ó pé. Screen yẹn wà bíbí lè máa wọ́ wá bí ni ó. Ẹ̀yin tẹ́ mọ screen ní projector mọ̀ kó máa tóbi bí lè máa wọ́. So I won't lie to you. Tí n bá sọ fún yín pé nǹkan kan ó yẹ ká ṣe, ẹ gbà yìí pé mo rí ni pé ó yẹ ká ṣe ni mo fi sọ bẹ́ẹ̀. You have to help this time around. Whatever you can afford to give, Try your best and give. Kò tó nǹkan tẹ́ ẹ ti ń ṣe sẹ́yìn, kò tó eléyìí tẹ́ ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n èrè ẹ̀ ń bọ̀ fún gbogbo wa pátápátá. Wọ́n yẹ pé mo kàn lówó kan síbì kan, I don't need to bother anybody. Màá máa ná mọ́tẹ́, máa bá ṣẹ́ mi lọ. Orúkọ mi ni mo build, ṣùgbọ́n èyí mú wá, èmi lu ara mi, mo fi ń ṣiṣẹ́ lọ, mo sì build orúkọ mi náà bọ̀. Gbogbo yín tẹ̀ ń ṣe, gbogbo yín la mọ̀, gbogbo ẹ̀ pátápátá là wá note. Kò sí gbogbo yín pátá tẹ́ ń contribute lọ́nà kan tàbí kejì táwa ò mọ̀. Nígbà tó bá tó àkókò, àwa iná la máa recommend pé lágbájá gbìyànjú, tàbẹ̀dú ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni àwa mọ̀ ọ́n. Àmọ́ a kì í ṣe abáramóore jẹ. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ yín nìyẹn. Ẹ dìde, ẹ tiẹ̀ jẹ́ kémi bẹ̀rẹ̀. By the time tí bá bẹ̀rẹ̀, tẹ́yìn fúnra yín bá rí iṣẹ́ tèmi ń ṣe yẹn, kò sẹ́ni tá a sọ fún fúnra yín lẹ máa sọ pé, "Ah, this is a good job, keep it on." Bóyá mo ṣe ọba bíi 10 àbí jù bẹ́ẹ̀ lọ l'Ondo State, mo tún kọjá sí another state. Àwọn èèyàn wa tó wà bẹ́ẹ̀, a collaborate pẹ̀lú wọn, a tún bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, a tún ṣe lọ. Àwọn eléyìí tí mo fẹ́ ṣe l'Ondo State, mi ò ní dá ṣe, máa pe àwọn tèmi, máa pe bàbá Èkìtì, máa pe àwọn kankan, ó yá, join wa kájọ rìn, iṣẹ́ ń tẹ̀síwájú. We have to do it. Mo fi gbogbo tẹ́ ní mo fi bẹ̀ yẹn, má jò sùn yín. Ó kéré ló sọ̀yàn dáhùn, 50,000, 100,000, $50, $100, no matter however bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe sí, ẹ jẹ́ ká raise ẹ̀, ká tètè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, kẹ́yìn fúnra yín lè fojú yín kẹ́ mọ̀ pé yes, àti bá débì kan. Mo dẹ̀ ń tẹnumọ́, kì í ṣe àwọn ọba wa nìkan o, torí ẹlòmíì ò tẹ̀ fẹ́ gbọ́, ẹlòmíì ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ọba sétí. Mi ò blame ẹ̀. Ẹni tá a nà òun lára ń ro, ṣùgbọ́n kì í ṣe àwọn ọba nìkan. Àwọn kan wà, mo lọ bá mọ̀ nǹkan, mo ní kó wá fún mi l'advert, kí n ṣe kí n máa bá ṣe advert lórí program mi. Tá bá ń sọ̀rọ̀ electronics l'Ondo State, is number one. B'Ondo State ṣe tóbi tó, òun ni number one person tí tó ní the largest store fún electronics. Mo lọ bá pé kó fún wa l'advert. Ah, ọlọ́mọlúkà, ó wù mí kí n fún ẹ o. Wọn nígbà tó ṣe wà rédíò mi ìbá ní kó lọ ṣe, ṣùgbọ́n báyìí, kọ́ máa lọ sọ pé à ń sponsor Yorùbá Nation, kọ́ máa lọ tag wa kí n tẹ́ mọ̀ kò yé. That man is rich. Ó ní tó bá lọ fún mi l'advert náà, lọ l'advert nínú program mi, kọ́ máa lọ rò pé ṣe lòun sponsor nínú kan, ẹ̀rù ń bà á. We need to talk to him. A gbọ́dọ̀ sí létí, a gbọ́dọ̀ jẹ́ kó yé yé. Àgbà kó àgbà àgbà ò kọ́gbọ́n. A gbọ́dọ̀ jẹ́ ká understand ìta ń ṣe. Ṣé ewu wà nú ẹ̀ tàbí kò sí? A gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ ọ̀nà tó fi lè participate, tó fi lè tì wá lẹ́yìn. A gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ ọ́n. A kàn gbọ́dọ̀ jòkó ká máa sọ pé ẹ wọn ò dá sí wa, wọn ò ṣe by now. Kò sí tó burú tá a bá ti délé Professor Wọlé Ṣóyínká, kó ti ráwọ Yorùbá Nation, ká ti lọ lé ẹ̀, ká ti kí. Wọ́n ní láti gan láti lọ lé ẹ̀, ká yàgò inú ilé ẹ̀, ká kúta. Bàbá bàbá wa lẹ jẹ́, ẹ má wo Yorùbá níran, ẹ sọ̀rọ̀. Ká yàgò inú ilé ẹ̀, ṣe ó burú ni? Inú ẹ̀gbọ́n á dùn pé a kà òun séyàn. But we didn't do anything. Àwọn Fẹ́mi Fálànà and some others, gbogbo wọn pátápátá, wọ́n mọ understand, wọ́n mọ bó ṣe ń lọ, ṣùgbọ́n ṣé àwa bu iyì fún wọn, ṣàbọ̀lá fún wọn? We have to do something. We have to push them, ká tì wọ́n sí rìn, ká tì wọ́n sọ́nà, káwọn náà mọ̀ pé yes, àti tì wọ́n séré. Ìyẹn lèmi ń tẹnumọ́ fún gbogbo ẹ̀yin bàbá mi pátápátá. Lágbára Olódùmarè, lágbára Olódùmarè, lágbára Olódùmarè, gbogbo ibi tẹ́ ti mú àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà, Ọlọ́run á máa fọpọ̀ rọ́pò fún yẹn ni, láṣẹ Ọlọ́run, láṣẹ Èdùmàrè. I am begging you, ẹ assist. Kọ́ tí ẹ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. That will be all for today. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ tí ẹ jáde ní kíákíá, má jò pẹ́. Ọ̀yàyàyàyàyà, a ti ń lọ nù. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ contact mi, níwọ̀nba tí mo sọ, ó kàn wù ẹ́ pé, well, let me contribute a little, màá ní single account tí màá máa fi gbà. Tó bá ti jọmọ́ ti Yorùbá, account mo máa fi gbà ó wà lọ́tọ̀, màá fún yín.
Kẹ́ ẹ fi síbẹ̀. Mi ò lè display account mi for security reason. Nọ́mbà tẹ́ ẹ lè pè mí sí, Ọmọlúkà, send me your account. Nọ́mbà yẹn rèé: 07046092484, 07046092484. Mo ti pin ẹ̀ síbẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ lè bá mi, ẹ lè gbé sí ojú kíní ń bẹ̀ yẹn, máa pin ẹ̀ síta. Ẹ bá mi kọ́ jáde, máa pin ẹ̀. Thank you and God bless you. Ọmọlúkà is my name. Tẹ́ bá fẹ́ reach out síbi, nọ́mbà mi ò pé méjì, òun lẹ ti rí yẹn o. Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun o. Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá náà bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Orí brọ́dà mi Awíkóńkó, Awíkóńkó lójú ọlọ́rọ̀. Yes, ó yá, kọ́ tí ẹ ìbùkún ní orílẹ̀-èdè Yorùbá wò tí kọ́ ni.